Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our morning prayer for the new week.
A yin Ọlọ́run lógo.
We praise our God,
Ọlọ́run tó tún kà wá mọ́ alààyè ọkàn láàárọ̀ yìí.
He who has preserved us up to this morning.
Ọlọ́run tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
He has not given us to the judgment of the enemy.
Ọlọ́run tó gba ojú wa lọ́wọ́ omijé.
He who has preserved us from the eyes of the enemy.
Ó gba ẹsẹ̀ wa lọ́wọ́ ìṣubú.
He who has preserved us from the hand of the enemy.
Ẹ jẹ́ á lọ kọrin sí ọba àwọn ọba.
Let's sing to the Kings of Kings.
Ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's thank His name
Bó tún pa wá mọ́ títí di òní.
for keeping us up to this hour.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Má jọba lọ Olúwa, má jọba, má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa. Lórí ayé wa, má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Má jọba lọ Olúwa. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Kò ságbára, kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára,
Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Ó dára sẹ́bí wa o.
Ó dára.
Ó dára sí wa.
Ó dára.
Ó dára síṣẹ́ wa.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára o.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Our praise be acceptable.
Lówùúrọ̀ yìí, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní
This morning, we are praying on what I have tagged,
"Èmi ò ṣetán ikú."
I shall not die.
Èmi ò ṣetán ikú.
I shall not die.
Èmi ò ṣetán ikú.
I shall not die.
A ó lo ọ̀rọ̀ Ọlọ́run mẹ́ta
We are going to use three scriptures to pray on this.
láti fi gbàdúrà. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo Psalm 91,
Let's go to the book of Psalm 91,
ẹsẹ̀ tó kẹ́yìn rẹ̀.
The very last verse.
Tí ó kà báyìí pé ẹ̀mí gígùn,
He that reads thus, and he shall
ẹ̀mí gígùn lèmi ò fi tẹ́ ẹ lọ́rùn, èmi ò sì fi ìgbàlà mi hàn.
long life, that he shall satisfy me, and he shall show me salvation.
Ẹ̀mí gígùn lèmi ò fi tẹ́ ẹ lọ́rùn, èmi ò sì fi ìgbàlà mi hàn.
Long life will he satisfy him, and show me my salvation.
Túmọ̀ rẹ̀ ni pé Ọlọ́run ò dá ọ lẹ́lẹ́mìí kúkúrú.
It means that God does not create you with short life.
Ètò Ọlọ́run fún ayé rẹ ni pé kó o dàgbà, kó o dògbó.
The will of God for you is to live long and enjoy your life.
Ètò Ọlọ́run ni fún ọ pé kó o pẹ́ lórí ilẹ̀, kó o sì ṣe rere.
The will of God is for you to live long and bring forth good fruit.
Ó ní ẹ̀mí gígùn lèmi ò fi tẹ́ ẹ lọ́rùn, èmi ò sì fi ìgbàlà mi hàn.
He said, with long life will I satisfy you, and you shall see my salvation.
Ìyá wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kejì.
Let's go, let's go to the last scripture.
Psalm 118
Psalm 118, verse 17.
verse 17. Èyí tó kà báyìí pé èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó sì máa ròyìn iṣẹ́ Olúwa.
That read thus, I shall not die, but live and declare the work of the Lord.
Ìwọ náà lè sọ bẹ́ẹ̀ fúnra ẹ pé èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó sì máa ròyìn iṣẹ́ Olúwa.
You can also say to yourself, I shall not die, but live and declare the work of the Lord.
Ìpinnu Ọlọ́run ni fún ọ pé kó o yè.
The will of God is for you to live.
Ìpinnu Ọlọ́run fún àwọn ọmọ rẹ, ọkọ rẹ, aya rẹ ni pé kí wọ́n yè.
The will of God for your husband and your children is to live.
Ọ̀pọ̀lọpọ̀ ikú tí àwọn ènìyàn ń kú lónìí, Ọlọ́run ò lọ́wọ́ nínú rẹ̀.
So many dead that people are dying, God is not aware of it.
Nígbà táwọn èèyàn bá máa wí, wọ́n á ní à Olúwa ló fi fún ni, Olúwa ló gbà á lọ.
And people of the earth will say, God giveth and taketh.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kan ló ń jẹ́ pé Olúwa kọ́ ló gbà á lọ,
It is not all time that God taketh.
tó jẹ́ pé ọ̀tá ló gbà á lọ.
It is the enemy that take it.
Ẹ jẹ́ á lọ wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kẹta ká tó lọ gbàdúrà.
Let's go to another scripture before we pray.
Àkọlé àdúrà wa ni èmi kò ṣetán ikú.
The title of our prayer is, I shall not die.
I am not ready to die.
Èmi ò ṣetán ikú.
I am not ready to die.
Èmi ò ṣetán ikú.
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run.
Let's look at the scripture.
Isaiah 28
Isaiah 28,
verse 15 and verse 18.
15 and 18.
Èyí tí ó kà báyìí pé nítorí ẹ̀yin ti wí pé àwa bá ikú dá májẹ̀mú,
That reads thus. Because he has said, we have made a covenant with death and with hell.
a sì ti bá ipò òkú múlẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó túmọ̀ sí pé àwọn èèyàn lè bá ikú dá májẹ̀mú.
The word of God we just read, it means that you can have covenant with death.
Wọ́n lè wọnú májẹ̀mú lọ láti rán ikú níṣẹ́, láti rán ọfà ikú níṣẹ́ sí ayé ènìyàn.
You can go in covenant with it to send death an errand, to send arrow of death of an errand into one's life.
Wọ́n lè bá ipò òkú múlẹ̀ pé kó gba ẹ̀jẹ̀ èèyàn lójijì.
They can have covenant with death. But let it take someone's life suddenly.
Èmi ń gbàdúrà fún ọ láàárọ̀ yìí.
I am praying for you this morning.
Gbogbo májẹ̀mú ikú òjijì lórí ayé rẹ, Olúwa yóò sọ ọ́ di asán.
Every covenant of sudden death over your life, the Lord shall put an end to it.
Mo ní Olúwa yóò sọ ọ́ di asán.
The Lord shall put an end to it.
Gbogbo ìmùlẹ̀ pẹ̀lú ipò òkú
Every agreement with death will not stand.
kò ní dúró lórí ayé rẹ. Ẹsẹ̀ 18 yẹn, ẹsẹ̀ 18.
The verse 18, the 18th verse.
Ó ní májẹ̀mú yín tí ẹ bá ikú dá
Your covenant with death
la ó sọ di asán.
shall be disputed,
Ìmùlẹ̀ yín pẹ̀lú ipò òkú kì yóò dúró.
and your agreement with hell shall not stand.
Ọ̀rọ̀ Ọlọ́run fún ọ rèé o.
This is the word of the Lord for you.
Pé májẹ̀mú ikú lórí ayé rẹ, májẹ̀mú ikú lórí àwọn ọmọ rẹ ni Ọlọ́run yóò sọ di asán.
The covenant of death over your life, covenant over your children. And the Lord shall put an end to it.
Ó ní ìmùlẹ̀ pẹ̀lú ipò òkú kì yóò dúró.
He said, your agreement with death shall not stand.
Gbọ́, ta ló ń fi kú wá ọ kiri lọ́dún yìí?
So who is looking over you with death?
Ta ló fẹ́ tì ọ́ sẹ́nu ikú?
Who want to put you to death?
Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, mo pa á láṣẹ, wọ́n á wọ yàrá ìsàlẹ̀ lọ.
Such personality, I decree, they shall die.
Mo ní wọ́n á wọ yàrá ìsàlẹ̀ lọ.
They shall die.
Wọ́n máa gbakú rẹ̀ kú ni.
They shall die your own death.
Kí á lọ gbàdúrà ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Let's pray. Call Jesus three times.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó sọ májẹ̀mú ikú di asán lórí mi àti ẹbí mi.
Lord, I thank you because you are going to stop the covenant of death over me and my family.
Ó yá, gbàdúrà pẹ́.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó sọ májẹ̀mú ikú di asán lórí mi, lórí àwọn ọmọ mi.
My Father, Lord, I thank you because you are going to put the end of covenant of death over me and my family.
O ṣé torí pé ó sọ májẹ̀mú ikú di asán lórí àwọn ẹbí mi.
Lord, I thank you because you are going to put the covenant of death over me and my family.
Olúwa, o ṣeun o. Olúwa, gba ọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa, gba ìyìn.
Lord, I thank you.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa, gba ìyìn.
Lord, I thank you.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, I thank you. Lord, I thank you.
Olúwa, gba ìyìn.
Lord, I thank you.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa, gba ìyìn.
Lord, I thank you.
Olúwa, gba ọpẹ́ mi.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
A pe Jésù ní ìgbà mẹ́ta.
You call Jesus three times.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ gbogbo
Lord, every sin
tó lè ṣílẹ̀kùn ikú sílẹ̀ fún mi.
that might open the door of death for me.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí.
Lord, use your blood to cleanse it.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
Father,
Àwọn ẹ̀ṣẹ̀
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo nínú ayé mi tó lè ṣílẹ̀kùn ikú sílẹ̀ fún mi.
every sin in my life that might open the door of death for me.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Lord, use your blood to cleanse it.
Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Cleanse it with your Cleanse it with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Cleanse it with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Cleanse it with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Cleanse it with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Cleanse it with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Cleanse it with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Cleanse it with your blood.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo fẹ́ kó o kọrin ní àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ.
I want you to sing this song prophetically.
Má jẹ́ n kúkú oníkú, má má jẹ́ n gbọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Gbàdúrà mi o, Jésù Olùgbàlà, má jẹ́ n kúkú oníkú, má má jẹ́ n gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbàdúrà mi o, Jésù Olùgbàlà.
Ó yá, má jẹ́ n
kúkú oníkú, má má jẹ́ n gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbàdúrà mi o, Jésù Olùgbàlà.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wàá pe Ẹ̀mí Mímọ́ lẹ́ẹ̀kan.
Call Holy Spirit to it.
Wàá ní bàbá mi o.
Say, my Father, my journey this week, my journey this month, my journey this year.
Ìrìn àjò mi lọ́sẹ̀ yìí. Ìrìn àjò mi lóṣù yìí. Àti ìrìn àjò mi nínú ọdún yìí. Olúwa, má jò já sí ikú.
Lord, do not let it result to death.
Má jẹ́ parí ẹ̀ sínú ikú.
Don't let me end it in death.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, ìrìn àjò mi lóṣù yìí, ìrìn àjò mi nínú ọdún yìí, Olúwa, má jẹ́ já sí ikú.
Holy Spirit of God. My journey this week, my journey this month, my journey this year. Lord, do not let it result to death.
Má jẹ́ parí ẹ̀ sínú ikú.
Don't let it result to death.
Má jẹ́ parí ẹ̀ sínú ikú.
Don't let it result to death.
Má jẹ́ parí ẹ̀ sínú ikú.
Don't let it result to death.
Má jẹ́ já sí ikú.
Don't let it result to death.
Má jẹ́ já sí ikú.
Lord, never allow it to result to death.
Má jẹ́ parí ẹ̀ sínú ikú. Má jẹ́ já sí Má jẹ́ já sí ikú o.
Never allow it to result to death. Never allow it to result to death.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo fẹ́ kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
I want you to also pray for your children.
Orúkọ Jésù ẹyọ kan ló máa pè.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, the journey of my children this week, the journey of my children this month,
Ìrìn àjò àwọn ọmọ mi lọ́sẹ̀ yìí. Ìrìn àjò wọn lóṣù yìí. Àti ìrìn àjò wọn nínú ọdún tá a wà yìí.
the journey of my children in this year.
Olúwa, má jẹ́ ó já síkú.
Lord, do not allow it result to death.
Má jẹ́ wọ́n parí ẹ̀ sínú ikú.
Do not let them end it in death.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o.
Ìrìn àjò mi
Ìrìn àjò àwọn ọmọ mi lọ́sẹ̀ yìí. Ìrìn àjò àwọn ọmọ mi lóṣù yìí. Ìrìn àjò àwọn ọmọ mi nínú ọdún yìí. Olúwa, má jẹ́ ó já síkú. Má jẹ́ parí ẹ̀ sínú ikú. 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 Má jẹ́ ó já sí ikú. Má jẹ́ parí ẹ̀ sínú ikú. Má jẹ́ parí ẹ̀ sínú ikú.
Má jò já síkú.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Kí ló dé tí ọ̀tá máa ń fi kú pa ènìyàn?
Why is the enemy killing one?
Wọn ò fẹ́ kéèyàn mú májẹ̀mú ṣẹ.
They don't want you to fulfill the covenant of God.
Wọn ò fẹ́ kéèyàn mú ìlérí Ọlọ́run ṣẹ.
They don't want you to fulfill the promise of God.
Wọn ò fẹ́ kéèyàn rí ògo lónìí.
They don't want you to make use of your glory.
Mo fẹ́ kó wá gbàdúrà.
I want you to pray.
Ọfà ikú ń fò káàkiri
Arrow of death are flying about in this year.
nínú ọdún yìí. Èmi gbàdúrà pé ọfà yẹn ò ní bá ọ.
I pray for you, the arrow will not locate you.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, arrow of death flying about this week.
Ọfà ikú tó ń fò lọ́sẹ̀ yìí. Ọfà ikú tó ń fò nínú oṣù yìí.
Arrow of death flying about this month.
Ọfà ikú tó ń fò nínú ọdún yìí.
Arrow of death flying about this year.
Àtèmi àti ẹbí mi.
Me and my household.
Olúwa, má jẹ́ ó bà wá.
Lord, never let it come to us.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ
In the name of Jesus.
Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. My Father,
Bàbá mi o.
Ọfà ikú káàkiri nínú ọ̀sẹ̀ yìí, lóṣù yìí, àti nínú ọdún yìí, àtèmi àti ẹbí mi.
arrow of death flowing about in this week, in this month, in this year. Lord, never let it come to me and my household.
Olúwa, má jẹ́ ó bà wá o. Má jẹ́ ó bà wá o.
Never let it locate me and my household.
Má jẹ́ ó bà wá o.
Never let locate me and my household.
Má jẹ́ ó bà wá o. Má jẹ́ ó bà wá o. Má jẹ́ ó bà wá o.
Never locate me and my household.
Má jẹ́ ó bà wá o.
Never let locate me and my household.
Má jẹ́ ó bà wá o.
Má jẹ́ ó bà wá. Ọlọ́run má jẹ́ ó bà wá.
Never let locate me and my household.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Àwọn ajínigbé pa wà káàkiri.
There are those kidnappers all everywhere.
Pàápàá nílùú Èkó tá a ti ẹ̀ wà yìí.
So especially in this Lagos we are,
Àjà ilẹ̀ bíi márùn-ún mẹ́rin ni wọ́n ti rí.
We have located five to six places where they kidnap people,
Táwọn èèyàn ti tán ti pa àwọn èèyàn nípakúpa.
where they kill people mercilessly.
Àwọn èèyàn yẹn jáde láàárọ̀.
Those people will go out in the morning and they could not come back.
Wọn ò padà dé lálẹ́. Wọ́n bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa.
They fall into the hand of the kidnappers.
Wọ́n gé orí ẹlòmíì.
They've killed many.
Wọ́n gé ẹsẹ̀ ẹlòmíì láti lọ fi ṣoògùn.
They cut many legs just for rituals.
Láti fi ṣoògùn owó.
To do ritual.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
my journey left in this year.
Olúwa má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa.
I refuse to fall in the hands of the morning, afternoon, and night.
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Nínú ìrìn àjò mi.
In my journey, I refuse to fall in the hands of the kidnappers.
Ọlọ́run má jẹ́ ń bọ́ sọ́wọ́ ajínigbé pa. Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ìrìn àjò mi ní ìtókù kọ́dún yìí ó parí.
Journey.
Olúwa má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa. Ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí.
My journey this week.
Ìrìn àjò mi nínú oṣù yìí.
My journey this My journey this year.
Ìrìn àjò nínú ọdún yìí. Má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa.
I refuse to fall in the hands of the wicked.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa.
I refuse to fall in the hands of the kidnappers.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa.
I refuse to fall in the hands of the killers.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn o.
I refuse to fall in the hands of the killers.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn o.
I refuse to fall into the
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus.
Ó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
You are going to pray for your children.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Bàbá mi o.
My Father.
Ìrìn àjò àwọn ọmọ mi lọ́sẹ̀ yìí.
The journey of my children this week.
Ìrìn àjò wọn lóṣù yìí.
The journey of my children this month.
Ìrìn àjò wọn nínú ọdún yìí.
The journey of my children this year.
Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ ajínigbé pa.
Do not allow them fall in the hands of the kidnapper.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ìrìn àjò àwọn ọmọ mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti lọ́dún yìí. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ ajínigbé pa o.
Do not allow them fall in the hands of the killers.
Má jẹ́ kí wọ́n bọ́ sọ́wọ́ ajínigbé pa. Ìrìn àjò àwọn ọmọ mi lọ́sẹ̀ yìí.
Journey of my children.
Olúwa ṣe ní ìrìn àjò àánú. Ṣe ní ìrìn àjò àánú. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa. Àwọn ọmọ tó ti inú mi jáde, tó ti ara mi jáde. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ ajínigbé pa
Lord, do not allow them fall in the hands of the killers.
Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní ẹ̀yin agbára wo lẹ fẹ́ sọ ẹ̀mí gígùn mi di ẹ̀mí kúkúrú?
Which power that want to turn my long life to short life?
Ó yẹ gba idà.
Receive the sword.
Wà á dé ìkórìtà kan, wà á máa pariwo ẹ gba idà.
You begin to shout, receive the sword.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Receive the sword. Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ẹ̀yin agbára wo lẹ fẹ́ sọ ẹ̀mí gígùn mi di ẹ̀mí kúkúrú?
Which power that want to turn my long life to short life?
Ẹ gba idà.
Receive the sword.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
Bàbá mi o. Ẹ̀yin agbára wo lẹ fẹ́ sọ ẹ̀mí gígùn mi di ẹ̀mí kúkúrú? Ó yẹ gba idà. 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 Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Sáré gbàdúrà ẹ fún àwọn ọmọ rẹ.
Pray it also for your children.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Agbára wo ló fẹ́ sọ ẹ̀mí gígùn àwọn ọmọ mi di ẹ̀mí kúkúrú?
Which power that want to turn the long life of my children to short life?
Ó yá gba idà.
Receive the sword.
Ariwo àdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ẹ̀yin agbára wo lẹ fẹ́ sọ ẹ̀mí gígùn àwọn ọmọ mi di ẹ̀mí kúkúrú? Ó yá gba idà.
Receive the sword.
Ní orúkọ Olúwa ẹ gba idà ìdájọ́. Ẹ gba idà. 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 Gba idà.
Gba idà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní gbogbo agbára tó fẹ́ tì mí sẹ́nu ikú lọ́dún yìí.
Every power that want to push me to death, Die.
Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ. Ó yẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Gbogbo
Gbogbo agbára tó fẹ́ tì mí sẹ́nu ikú.
every power that want to cause me to death.
Ah, lọ́dún yìí.
This year, Die.
Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ.
I say die.
Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ.
I say die.
Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ. Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ.
I say Every power
Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ. Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ. Ẹ̀yin agbára tẹ́ fẹ́ tì mí sẹ́nu ikú. Ní orúkọ Olúwa, ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ. Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ. Ẹ wọ yàrá ìsàlẹ̀ lọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Sáré kọrin.
Sing this song with me.
Mo ti tẹkú mọ́lẹ̀, mo ti tẹkú mọ́lẹ̀ o. Mo ti tẹkú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ mi ti fàya.
Mo ti tẹkú mọ́lẹ̀, mo ti tẹkú mọ́lẹ̀ o. Mo ti tẹkú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ mi ti fàya.
Mo ní mo ti tẹkú mọ́lẹ̀, mo mà ti tẹkú mọ́lẹ̀ o.
Mo ti tẹkú mọ́lẹ̀,
Ìwé ọ̀fọ̀ mi ti fàya. Ìwọ ńkọ́?
Mo ti tẹkú mọ́lẹ̀, mo ti tẹkú mọ́lẹ̀ o. Mo ti tẹkú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ mi ti fàya.
Á mo ti tẹkú mọ́lẹ̀, mo ti tẹkú mọ́lẹ̀ o. Mo ti tẹkú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ mi ti fàya.
Mo ti tẹkú mọ́lẹ̀, mo ti tẹkú mọ́lẹ̀ o. Mo ti tẹkú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ mi ti fàya.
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 Ìwé ọ̀fọ̀ mi ti fàya. Mo ti tẹkú mọ́lẹ̀, mo ti tẹkú mọ́lẹ̀ o. Mo ti tẹkú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ mi ti fàya.
Orúkọ Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ẹ̀dá ènìyàn wo ló fẹ́ fi kú ọmọ gbẹ̀san lára mi?
Which personality that want to kill me, want to kill me on behalf of my children?
Ẹ̀yin áńgẹ́lì ikú o.
You angels of death, locate such person.
Ẹ kọlù irú ẹni bẹ́ẹ̀. Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ẹ̀dá ènìyàn wo ló fẹ́ fi kú ọmọ gbẹ̀san lára mi?
Personality
Áńgẹ́lì ikú o. Ó yẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù.
Angels of death,
Áńgẹ́lì ikú, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù. Alágbára òkùnkùn tó lóun ó fi ọmọ gbẹ̀san lára mi. Ẹ kọlù, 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 ẹ kọlù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Jọ̀ọ́ mo fẹ́ kó tún àdúrà yẹn gba ìwà abiyamọ tòótọ́.
I want you to repeat that prayer, prayer.
Orúkọ Jésù méje yẹn náà ni.
Call Jesus seven times.
Ọmọ ló yẹ kó gbẹ̀yìn ẹ.
It is your children that ought to see your end.
Ìpinnu Ọlọ́run fún ọkọ ni pé kọ́mọ máa ṣáájú rẹ̀ kú.
It is not the will of God that your children should die before you.
Orúkọ Jésù méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father, every person, wicked power in my father's house, in my mother's house, among friends, in area where I stay, in my place of work.
Alágbára òkùnkùn nílé bàbá, nílé ìyá, láàrin ọ̀rẹ́, ládùúgbò, níbi iṣẹ́ mi ni. Ó lóun ó fi kú ọmọ gbẹ̀san lára mi.
Now, say I want to kill my children.
Idà ikú ó yá kọjá lára rẹ̀.
Sword of death, locate them.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù,
Orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Alágbára òkùnkùn nílé bàbá mi, nílé ìyá mi, láàrin ọ̀rẹ́, ládùúgbò níbi iṣẹ́, níbi tí wọ́n lè ti wá, tó lóun ó fi kú ọmọ gbẹ̀san lára mi.
Powerful in my father's house, in my mother's house, among my friends, where area where I stay, in my place of work, wherever they were, where I stay, that want to kill my children.
Idà ikú kọjá lára rẹ̀, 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 kọjá lára rẹ̀.
Lord of death, we are locate them, locate them,
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ̀.
I decree into your life.
Tó bá rí àmín méje ṣe, alágbára òkùnkùn
If you can say seven amen, that powerful wicked one that wants to kill you,
tó ní ẹ̀mí ìgbẹ̀san tó lóun ó fi kú ọmọ gbẹ̀san lára rẹ̀ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
that wants to kill your children, in the name of God the Father, Son, and the Holy Spirit.
Bí àmín rẹ̀ bá pé méje, idà ikú á kọjá lára rẹ̀.
If your amen is seven, let the sword of death locate them.
Amen.
Amen. Amen. Amen. Amen. Amen.
Lórúkọ Jésù.
Wà wá pé Jésù ní ìgbà mẹ́ta.
You call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, in this month, in this week, in this year,
Nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú ọdún yìí, jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye lójú rẹ̀.
let my blood be so precious before you.
Ìtumọ̀ àdúrà yẹn ni pé tí ẹ̀jẹ̀ rẹ bá ṣe iyebíye,
If your blood is precious before God, arrow of death will not come.
ọfà ikú ò ní bà ọ́, àsàsí ikú ò ní bà ọ́, àránsí ikú ò ní bà ọ́, àṣìta ìbọn ò ní bà ọ́.
That death will not come to you. Arrow of death will not come to you. Death will not come to you.
Àwọn áńgẹ́lì ààbò wọn á dẹ̀ máa ṣàbò lórí rẹ.
The angel of protection will protect over you.
Àdúrà ńlá nìyẹn o.
It is that is a great prayer.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, this week, this month, and throughout the end of this year, let my blood be so precious before thee.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye lójú yín. Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, this week, this month, throughout this year, Lord, let my blood be so precious Lord, let my blood be precious unto thee.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye lójú yín. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye lójú rẹ̀. Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye.
Let my precious blood be precious unto thee.
Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye. Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye.
Lord, let my blood be precious in thy sight.
Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye lójú rẹ̀.
Lord, let my blood be precious in thy sight.
Jẹ́ kí ẹ̀jẹ̀ mi ó ṣe iyebíye lójú rẹ̀. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Àdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray that prayer also for your children.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ó ṣe iyebíye lójú rẹ̀.
let the blood of my children be precious on their sight.
Olúwa, má jẹ́ ń sọ ọmọ nù lọ́dún yìí.
I refuse to give my children refuse to die this year.
Má jẹ́ ń sọ ọmọ nù lọ́dún yìí.
I refuse to look for my children this year.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, let the blood of my children be precious on their sight this year, this week, Lord, this year I refuse to look for my children.
Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ó ṣe iyebíye lójú rẹ̀. Jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ó ṣe iyebíye lójú rẹ̀. Olúwa, mo kọ̀ láti sọ ọmọ nù. Mo kọ̀ láti sọ ọmọ nù. Mo kọ̀ láti sọ ọmọ nù.
I refuse to look for my children.
Mo kọ̀ láti sọ ọmọ nù. Mo kọ̀ láti sọ ọmọ nù.
I refuse to look for my children.
Jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ọmọ mi jẹ́ kó ṣe iyebíye lójú rẹ̀.
Let the blood of my children be so precious on their side.
Jẹ́ ó ṣe iyebíye lójú rẹ̀.
Be precious on their side.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Gbàdúrà ẹyọ kan tó kù yìí.
Pray this very last one.
Orúkọ Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
My Father, toward the end of this year, sickness that results to death, Lord, never allow it to come to me.
Èyí tó kù kọ́dún yìí ó parí. Àìsàn tó já sí ikú. Olúwa, má jẹ́ ó kọlù mí. Má jẹ́ ó kọlù àwọn ọmọ mi.
Never allow it come to my children.
Má jẹ́ ó kọlù aya mi.
Never allow it come to my husband.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o.
Father.
Èyí tó kù kọ́dún yìí ó parí.
The rest of this year, that sickness that results to death.
Àìsàn tó já sí ikú. Má jẹ́ ó kọlù mí.
Lord, never allow it to come to me.
Má jẹ́ ó kọlù àwọn ọmọ mi.
Never allow it come to my children.
Má jẹ́ ó kọlù aya mi.
Never allow it come to my husband.
Àìsàn tó já sí ikú.
Sickness that results to death.
Ọlọ́run, má jẹ́ ń bá wọn ṣe o.
Lord, never allow it to come to me.
Àìsàn tí ò gbóògùn.
Sickness that does not accept medical.
Ọlọ́run, má jẹ́ ń bá wọn ṣe o. Má jẹ́ káwọn ọmọ mi ó ṣe o. Má jẹ́ kí aya mi ó ṣe o.
Lord, don't allow my children fall sick.
Àìsàn tó já sí ikú.
That sickness that results to death.
Olúwa, má jẹ́ ń bá wọn ṣe.
Lord, never allow it come to me.
Gbọ́ àdúrà wa Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Múra láti máa ṣe àmín.
Be prepared to say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, gba ọpẹ́ wa.
King of Kings, accept our thanks.
Olúwa, gba ìyìn wa.
Lord, accept our praise.
Ògo ni forúkọ rẹ.
All glory to your name.
Mo sọ sínú ayé rẹ lónìí.
I say into your life today, as you go this week, as you go this month, and for the rest of this year, you will not fall to death.
Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, bí o ti ń lọ nínú oṣù yìí, àti ní ìtókù ọdún yìí ó parí, o ò ní bọ́ sọ́wọ́ ikú. Àti ìwọ àti ẹbí rẹ, ẹ ò ní bọ́ sọ́wọ́ ikú.
You and your household will not fall to death.
Májẹ̀mú ikú òjijì lórí rẹ, lórí ẹbí rẹ.
We'll pray for you parents over sudden death.
Májẹ̀mú ikú òjijì lórí rẹ.
Covenant of sudden death.
Májẹ̀mú ikú òjijì lórí ọmọ rẹ.
Covenant of sudden over your children.
Olúwa sọ di asán.
The Lord shall put an end to it.
Ìrìn àjò tó máa lọ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, tó ò ní dé mọ́, ò ní bá wọn lọ o.
The journey you will journey with them this week, this month, this year, that you will not come back. You will not journey with them.
Báwa rí àmín méje ṣe tí ọdún yìí máa fi parí, àìsàn tó já sí ikú àti ìwọ àti ẹbí rẹ kò ní kọlù yín.
If you can say seven amen, throughout this year come to an end. Sickness that results to death, you and your household, it will not come to you. Amen. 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 Amen.
Orúkọ Jésù.
Kí hallelujah.
Shout hallelujah.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn rẹ̀.
As we do send for this prayer to your relative,
Tí bá tún fẹ́ máa gbádùn àwọn àdúrà wa mìíràn, o lè lọ ṣe àwárí rẹ̀ lórí YouTube.
if you want to enjoy series of our prayer, you can go and search on it on YouTube.
Kó o tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè sórí YouTube.
Pastor Tunde Bamigboye on your YouTube.
Á dẹ̀ gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà wa jáde.
It will bring out series of our prayers.
Bá fẹ́ darapọ̀ mọ́ wa ní àdúrà ojoojúmọ́,
If you want to join us on our daily prayer, go to our Facebook,
o lè lọ sórí Facebook kí o ṣàwárí Yorùbá Prayer Team.
search Yoruba Prayer Team, send forth your name and who you accept you.
Fi orúkọ rẹ ṣọwọ́ níbẹ̀. A ó sì gbà ọ́ wọlé. Tí o bá fẹ́ ìrànlọ́wọ́ àdúrà, pè wá sórí nọ́mbà yìí: 080 238 126 85.
If you need prayer, call us on this number 080 238 126 85.
Tọ́dún yìí máa fi parí, bàtà ọ̀fọ̀, bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sí ẹnu ọ̀nà rẹ.
Throughout this year, sudden death, it will not come to you.
Jésù Olúwa wa.
Àmín.